Jẹ́ kó bàjẹ́. Manigri ìlú wa, ká má ṣe jẹ́ kó bàjẹ́. Ká má jẹ́ kó bàjẹ́. Manigri ìlú wa, kájọ ìjà politique kó má bàjẹ́ ìlú wa. Oníkájọ ìjà politique ẹjọ́ kásánù kan ànúwà kóde nílùú wa kó gbé. Ọmọ Màlíkì fetí gbọ́ àti ó fi hàn àti kò fi hàn á ní ilé ẹni ní ilé ẹni máa nílé àwa yìí ọlọ́pàá fún wa ní ìkọ̀gbẹ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ wa. Ó di kíkẹ́ àgbẹ̀dọ̀ mójútó kò gbẹ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ wa. Ó di bí ẹyin kò gbẹ́dọ̀ ṣubú, kò gbẹ́dọ̀ fọ́, kò gbẹ́dọ̀ bàjẹ́ láyé láyé. Kò gbẹ́dọ̀ ṣubú ẹ̀ kò gbẹ́dọ̀ fọ́, kò gbẹ́dọ̀ bàjẹ́ láyé láyé. Manigri ìlú wa, ká má ṣe jẹ́ kó bàjẹ́. Manigri ìlú wa, ká má ṣe jẹ́ kó bàjẹ́. Kódé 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 ẹnu wa kódé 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 ẹnu wa kódé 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 ẹnu wa kódé.
Ìlú wa kó lọ níwájú.
Omi nìkan ni wọ́n ní òkè, àkàntó ní àwa. Omi ní gbẹrẹ wọ́n ní wọ́n nú, àkàntó ní àwa. Omi mòdògì wọ́n ní Manigri, àkàntó ní àwa. Nǹkan mọ́ jẹ́ nǹkan kan kọ́ dàrú méjì wá, àkàntó ní àwa. Député Achade Nurenu,
Kó má bàjẹ́ o.
Député Àfọwọ́sùwì,
Kó má bàjẹ́ o.
Président Aludé Samuel Ayena,
Kó má bàjẹ́ o.
Préfet Yesu Àìnẹ́bíyàwó,
Kó má bàjẹ́ o.
Àgbàlagbà ìlú yan,
Kó má bàjẹ́ o.
Ọmọ sáré gíga fòfó yẹn dandan yan,
Kó má bàjẹ́ o.
Manigri ìlú wa, ká má ṣe jẹ́ kó bàjẹ́. Manigri ìlú wa, ká má ṣe jẹ́ kó bàjẹ́. Dédicace spéciale à Askadem, Begemana Koyen, c'est Mr. Bogaro. Bogaro.
Anuwa kóde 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 yẹ anuwa kóde nílùú wa kó lọ níwájú.
Il a fait le beat.
I'm just scratching the surface.